Kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Twins náà Bàdéníjì lórúkọ mi.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò rọ́wọ́ tó ìyàwó ilé kan, ọmọ ọdún 24, 24 years, Hafsat Surajo, lórí ẹ̀sùn wípé ó gún òṣìṣẹ́ inú ilé rẹ̀ kan, Nafiu Hafiz, dójú ikú. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Hussaini Gumel, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nígbà tó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìpínlẹ̀ náà. Ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní Unguwa, ìjọba ìbílẹ̀ Tsaurani, pẹ̀lú àfikún wípé ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà yìí, ní déédé aago 7 ní ẹnìkan pe ìpè kan wọlé tí ó pe orúkọ ara rẹ̀ ní Hafizu Salisu láti ìjọba ìbílẹ̀ Bauchi, tí ó sì sọ wípé òun gba ìpè kan láti ọ̀dọ̀ Dayyanu Abdullahi eléyìí tó ń gbé ní Kánò wípé bọ̀ọ̀dá òun Nafiu Hafiz ti kú. Ó ṣàlàyé wípé nígbà tí bọ̀ọ̀dá òun dé ilé ní Ukwu ni àwọn rí wípé ojú ọgbẹ́ àdá ó pọ̀ lára rẹ̀, tí àwọn sì fura sí wípé àdá ni wọ́n fi gún gbogbo ara rẹ̀. Alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìwádìí tí àwọn ṣe òun ló fa rírọ́wọ́tó tí àwọn lọ rọ́wọ́ tó àfúrásì ọ̀hún tí í ṣe Hafsat Surajo, ìyàwó ilé eléyìí tí olóògbé náà ń gbé pẹ̀lú rẹ̀. Alámòójútó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfúrásì náà, nígbà tí wọ́n rọ́wọ́ tó ń lọ bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, tí ó sì sọ wípé òun ni òun gún gbogbo ara olóògbé náà dójú ikú. Bákan náà ẹ̀wẹ̀ ni àwọn rọ́wọ́ tó ọkọ ìyàwó náà, Daiyabu Abdullahi, tí wọ́n jọ ń gbé ní ibì kan náà, àti aṣọ́gbà wọn, ìyẹn gateman wọn, Mallam Adamu, nítorí wípé wọ́n parapọ̀ pẹ̀lú ìyàwó ilé náà láti dáàbò bo iṣẹ́ ibi eléyìí tí ìyàwó náà ṣe. Alámòójútó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ìwádìí fi hàn ọ̀bẹ tí arábìnrin náà, ọ̀bẹ tí ìyàwó ilé náà fi ṣiṣẹ́ ibi náà, òun ló kún fún ẹ̀jẹ̀ eléyìí tó lò iṣẹ́ láabi, tí ìwádìí sì ń tẹ̀ síwájú lórí ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn ìwádìí, afurasí náà yóò fojú ba ilé-ẹjọ́ tí yóò sì fimú kàtà òfin. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu rọ́wọ́ tó afurasí kan, Chukwuebuka Igwebuike, fún ẹ̀sùn wípé ó lu oníṣòwò kan ní jìbìtì pẹ̀lú ayédèrú owó náírà ní ọjà Afọ̀ ní agbègbè Garki Akwangwa ní ìpínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Daniel Ndukwe, ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Friday àná. Ndukwe ṣàlàyé wípé Igwebuike ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó kó ayédèrú owó náírà wọ inú ọjà yẹn tí í ṣe ₦362,000 láti fi ra ọjà eléyìí tí kò tó iye owó náà lọ́wọ́ oníṣòwò náà, tí ó sì tún fẹ́ẹ́ gba ṣéǹjì padà lọ́wọ́ oníṣòwò ọ̀hún pẹ̀lú ọgbọ́n ẹ̀wẹ́. Afurasí náà ni wọ́n rọ́wọ́ tó láti pàṣẹ ìpè pàjáwìrì eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá Akwanawa gbà, tí wọ́n sì bọ́ sójú iṣẹ́ láti rọ́wọ́ tó. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti kọ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ti Akwanawa ní ìpínlẹ̀ Enugu ni wọ́n bọ́ sí ojú iṣẹ́ ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún tá a wà yìí ní déédéé aago 6 ìrọ̀lẹ́ tó afurasí ọkùnrin kan, Chukwuebuka Igwebuike, ọmọ ọdún 37, ní ọjà Afọ̀ Garki Akwanawa, Enugu, tí wọ́n sì mú pẹ̀lú ayédèrú owó náírà tuntun tó jẹ́ ẹgbẹ̀rún kọ̀ọ̀kan tí gbogbo rẹ̀ sì jẹ́ 362,000. Alūkkóró tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfúrásì náà jẹ́wọ́ sí iṣẹ́ láabi àti ìwà láabi eléyìí tó hù, tí yóò sì fojú ba ilé-ẹjọ́ láìpẹ́ lẹ́yìn ìwádìí. Àwọn ẹbí Sakaraya Barnabas eléyìí tí ó dàwátì, tí ó sì jẹ́ onílù nínú ìjọ Kingdom of Glory Church ní ìlú Èkó, ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹni tó jẹ́ aláṣẹ àti apàṣẹ inú ìjọ náà, General Overseer Pastor Ọláyínká Samuel, wípé ó ń dí ìwádìí
Lọ́wọ́ nípa sísọ ibi tí ọmọkùnrin náà rìn sí. Gẹ́gẹ́ bí ìròyìn ti kọ wípé ọmọkùnrin náà, ọmọ ọdún 23, 23 years, òun ni wọ́n san owó fún wípé kó máa lùlù nínú ìjọ náà láti bí ọdún 4 sẹ́yìn, tí ó sì dàwátì lọ́sàn-án kan òru kan lẹ́yìn tí wọ́n ní ó sọ wípé òun lọ fún ètò nínú ìjọ eléyìí tó fẹ́ wáyé nínú ìjọ náà ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nígbà tí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Barnabas tó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n pe orúkọ yẹn ní Janet, òun ló fi ẹ̀sùn kan adarí ìjọ náà tí í ṣe G.O. Ó ní oríṣiríṣiì ìtàn ẹni G.O náà ń sọ fún àwọn mọ̀lẹ́bí eléyìí, tí ó sì tún di lọ́jọ́ kan tó tún pariwo àbádì wípé àwọn ti rí bọ̀ọ̀dá òun o ní ilé ìtura kan, pẹ̀lú àfikún wípé Barnabas kúrò nílé ní ọjọ́ 7 oṣù kẹwàá láti lọ́ọ́ lùlù fún ìjọ náà, tí ó sì ti sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ nù. Àwọn ò láǹfààní láti bá a sọ̀rọ̀ kó tóó di ọjọ́ 10 inú oṣù kẹwàá ọdún náà, ṣùgbọ́n tó pe ìyá àwọn pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹnìkan tí òun náà jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ, tó sì sọ wípé òun ò ní lè wálé mọ́ o àfọjọ́ kejì. Láti ìgbà yẹn làwọn ti gbúròó rẹ̀ gbẹ̀yìn. Ìṣẹ̀lẹ̀ náà ni àwọn fi tó iléeṣẹ́ ọlọ́pàá ti Ìgàndò létí, ṣùgbọ́n tí àwọn ò gbọ́ nǹkan kan, àyàfi bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tí ọ̀kan nínú mọ̀lẹ́bí àwọn pe ọlọ́pàá, tí ọlọ́pàá sì sọ wípé pásítọ̀ ìjọ sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wá ṣe ìwádìí lọ́dọ̀ òun o, àyàfi tí àwọn ọmọ ìjọ òun bá ń bẹ nítòsí. Nígbà tí mọ̀lẹ́bí àwọn lọ sí ṣọ́ọ̀ṣì náà, pásítọ̀ bẹ̀rẹ̀ sí í pariwo pé wọ́n ń dín ìsìn lọ́wọ́. Nígbà tí akọ̀ròyìn tó tún bá ẹni tó jẹ́ ẹ̀gbọ́n Barnabas sọ̀rọ̀ lọ́kùnrin Israel, òun sọ wípé pásítọ̀ ní òun ò fẹ́ kí àwọn sọ fún ọlọ́pàá o, nítorí pé ẹ̀gbọ́n òun jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Òun wá bí wípé ṣó tiẹ̀ ti rí ẹ̀gbọ́n òun níbi tó ti ń fa nǹkan rí ni, àbí ó rí àpẹẹrẹ pé bóyá wọ́n lù ú lójú, wọ́n lù ú lára, wọ́n lù ú nímú ní ara rẹ̀. Ó ní nígbà míì ẹ̀wẹ̀rẹ̀, pásítọ̀ àtúní Barnabas ń bá àwọn ọmọbìnrin mẹ́rin sùn nínú ìjọ. Ó lóun wá wò ó pé kí ni eléyìí ní í ṣe pẹ̀lú pé ẹ̀gbọ́n òun sọnù. Bákan náà ẹ̀wẹ̀, ó ti pé oṣù 2 báyìí tí àwọn ò ti rí Barnabas, tí ó sì jẹ́ pé àwọn nílò ìjọba láti bá wọn béèrè lọ́wọ́ pásítọ̀ kó sọ ibi tí Barnabas wà fún àwọn. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣeun o.